أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وصلى الله على نبينا محمد المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه أجمعين وعلى كل من والاهم بإحسان إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. ما شاء الله تعالى. Ẹ rí i pé àkọlé ọ̀rọ̀ wa tí a fẹ́ mú wá yìí lẹ́nu àsìkò díẹ̀ náà ni al-aladu al-khasmu aw al-aladu al-khisam, ajàmájẹ̀bi, ajàmájẹ̀bi onídáwà. Naam, ta là ń pè lájàmájẹ̀bi? Ajàmájẹ̀bi náà lẹ́nu tó já sí pé ní ad-daimu fil khusuma, gbogbo ìgbésí ayé rẹ̀ orí ìjà lẹ́ẹ̀ máa bá. Kò lo ọjọ́ kan láyé àfi kó fi máa rán ọ̀rọ̀ ọjà. Òun là ń pè ní àjàmájẹ̀bi, torí pé nígbà tí o bá fẹ́ jẹ̀bi, yóò sì máa wájà, yóò máa wá mi, yóò máa wá mi, yóò máa lọ́ mi. Ọlọ́run wá sọ fún wa nínú Al-Qur'an, a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim, nínú Surat al-Baqara aya 204 dé 205, 206. Ó ní wa minan nas man yu'jibuka qawluhu fil hayati dunya. Ọlọ́run ní ń bẹ nínú àwọn ènìyàn ẹni ó já sí pé ní yu'jibuka qawluhu, ọ̀rọ̀ tí ó máa sọ lẹ́nu báyìí, yu'jibuka, yóò máa dùn mọ́ yín. Tí n bá ń sọ̀rọ̀, ọmọ dáa tán lọ́rọ̀ ni, easy talk, sweet voice, gentle voice, yóò máa sọ bí ẹni Ọlọ́run, yóò sì máa sọ bí èèyàn rẹ̀, débi pé ní yu'jibuka qawluhu, ọ̀rọ̀ rẹ̀ ó máa jọ ẹ́ lójú pé èèyàn ló tán báyìí, ó máa rò pé ní Ọlọ́run ni. Fil hayati dunya, láyé yìí náà ni o. Wa yushhidu Allaha ala ma fi qalbi, tí máa ń sọ̀rọ̀ yóò sì máa ní wallahi summa tallahi summa billahi, bí ó ti máa wínú ala ma fi qalbi, láti jẹ́ kẹ́ ẹ máa rí wípé bóyá bó ti rí inú ọ̀rọ̀ yẹn náà lórí inú ọkàn, yóò máa fi Ọlọ́run jẹ́rìí tí ń bẹ nínú ọkàn rẹ̀. Ọlọ́run nírú ẹni bẹ́ẹ̀, wa huwa aladdu al-khisam, ajàmọ́jẹ̀bi sí ni. Ọlọ́run sì nìkan lọ́ba tó yẹ kó jájàmọ́jẹ̀bi, èèyàn ò gbọ́dọ̀ jájàmọ́jẹ̀bi. Ọlọ́run nírú àwọn èèyàn bá ní. Wa isa tawalla fil ardi, tó bá wá kú omi tó ti sọ̀rọ̀ tó sọ ní tẹ́yìn ń fojú èèyàn rẹ̀ wò ní, sa'a li yufsida fil ardi, yóò wá lọ máa balẹ̀ jẹ́. Ìbàjẹ́ tí ó máa ṣe ní kọ̀rọ̀, ìbàjẹ́ tí ó máa ṣe lẹ́yìn, ìbàjẹ́ náà lágbára. La ilaha illallah. Irú ẹni bá ní, ó máa rí wípé àwọn àrà tí ó wà máa dá náà ni pé tó bá pẹ̀yìn dà tán, sa'a li yufsida fil ard, yóò lọ máa balẹ̀ jẹ́. Ọ̀tọ̀ níbẹ̀ tí máa rí lójú ayé, ọ̀tọ̀ níbẹ̀ tí máa rí ní kọ̀rọ̀. Yóò wá máa fi Ọlọ́run jẹ́rìí sí kọ̀rọ̀ tí ò dáa, tọ́lọ́run sì mọ̀ pé kọ̀rọ̀ rẹ̀ ò dáa, nítorí kẹ́lẹ́ máa gbà yí pé kọ̀rọ̀ rẹ̀ dáa. Wa yulika alhartha wan-nasla. Ṣòwárà àwọn tí ń bá jà tí ń sọ pé ìjà ti tán, kò sí nǹkan kan mọ́, mi ò ní nǹkan kan pẹ̀lú ẹ̀, mi ò fi iṣẹ́ mi, Ọlọ́run rọ́kàn mi. Yuhlika alhartha, yóò máa wá bí ó ti bá gbogbo ohun tí wọ́n ṣiṣẹ́ fúnnú ayé wọn, bí ó ti destroy ẹ̀. Alhartha ń tẹ́nìkan kó jọ tó ṣe wàhálà lé lórí tó ti kó jọ, yóò tún máa fi ṣe fáàrí pé mo ti dá gbogbo nẹ́tíwọ̀kì wọn rú, gbogbo dáwà wọn, mo ti dá gbogbo ẹ̀rú, mo tú tẹ́ǹtì wọn ká. Bí èèyàn máa fi ṣe fáàrí. Yuhlikal hartha, yóò destroy gbogbo nẹ́tíwọ̀kì ẹni yẹn. Wà nasla, yóò sì bùkátà àti bá tiẹ̀ jẹ́ lórí ọmọ. Bẹ́ẹ̀ sì rèé, inna Allaha la yuhibbul fasada, ìbàjẹ́ nìkan yẹn, Ọlọ́run ò fẹ́ràn ìbàjẹ́. Wa idha qila lahu ittaqillaha, tó bá tún wá ráwọn èèyàn tí wọ́n bá sọ fún pé bẹ̀rù Ọlọ́run, bó ti ń ṣe yóò dáa, ṣé wọ́n nìkan ni? Akhadhati al-izzatu bil ithmi, bó ti tó lójú ara ẹ̀ yẹn.
Yóò tún wá gún, yóò wá tún fi dáràn jù bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ìgbéraga ogun wọ́n bá ní òun yìí fẹ́ gbọ́ kán sọ pé ittaqillaha. Gbogbo ẹ̀ ń bá ti sọ fún pé ittaqillaha, wọn ó di ọ̀tá Ọlọ́run, ọ̀tá ẹ̀sìn. Nínú oríire nìkan sọ fún yẹn pé ittaqillaha haythuma kunta. Kódà Ọlọ́run sọ fún wattaqullaha, wattaqullaha la'allakum turhamun. Ẹ máa bẹ̀rù Ọlọ́run kẹ́ ẹ lè ránu Ọlọ́run ni. Kán wá máa sọ fẹ́nìkan bí yẹn bá ti wá ní bẹ̀rù Ọlọ́run, yóò máa sọ fẹ́nìyẹn pé àwọn ọ̀tá ẹ̀sìn wọ́n ti ń parapọ̀ láti bá wa jà. Ìbájà mẹ́jẹ̀bi tí máa rí nu. Yóò fẹ́ máa lọ́ Ọlọ́run mọ́ra rẹ̀ bí pé òun nìkan ló mọ Ọlọ́run, gbogbo àwọn tó kù wọn ọ̀dọ́ lọ́ mọ̀. Yuhlikul arsa, yóò ba gbogbo èrè wàhálà tẹ́nìkan ti ń ṣe é bọ̀ lọ́jọ́ tó ti pẹ́, yóò máa rí pé òun fẹ́ bàjẹ́ lẹ́yìn. Wa nasla, gbogbo èrè tẹ́niyẹn ti tún ní ní tíyẹn fi ń ṣara fi ń ṣara nínú ran nínú àkójọ, yóò rí pé òun destroy ẹ̀. Inna Allaha la yuhibbul fasad, Ọlọ́run ò sì fẹ́ràn ìbàjẹ́. Wa idha qila lahu ittaqillaha, tábà tó wá sọ pé bẹ̀rù Ọlọ́run, akhadhathu al-izza bil ithmi, yóò máa wò ó pé òun tóbi, yóò tún wá máa fi yẹn tẹ Ọlọ́run mọ́lẹ̀ lórí pé wọ́n níbẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ní fahasbuhu jahannam, ẹnu bó ti ń ṣe yẹn náà, ìyẹn náà ti tó láti fi máa pọ́nmọ jahannam ni. Bisal mihad wala bisal mihad, ibi tó sì burú jù téèyàn máa padà sínú bájà mẹ́jẹ̀bi ti wá rí nu. Anábùwà Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, ó wá jẹ́ kó yé wa nínú àdísù kan látẹnu ìyá wa Aisha radiyallahu ta'ala anha wípé inna abghada ar-rijal ila Allahi al-aladdu al-khasmu, ẹni tọ́lọ́wọ́n bá kórìíra jù láyé, tọ́lọ́n kórìíra jù láyé nínú ènìyàn náà ni al-aladdu al-khasmu, náà la jàmájẹ̀bi, ajàmájẹ̀bi. Ẹni tọ́lọ́n kórìíra jù láyé òun náà ni ajàmájẹ̀bi. Pé máa gbọ́, inna abghada ar-rijali ila Allah, inna abghada ar-rijali ila Allah al-aladdu al-khasmu, ẹni Ọlọ́run kórìíra jù láyé nínú ènìyàn náà la jàmájẹ̀bi. Tí wọ́n sọ pé ó tó kò ní tó, yóò rí pé òun fẹ́ bá tẹni tí ń bá jà yẹn, bó wọn bá tí bá tiẹ̀ jẹ́ kò ní gbà. Aná Muhammad sallam fil hadith an Abdullah bin Umar radiyallahu ta'ala anhu anna nabiyya qala, wala nabi sọ wípé arba'u man kunna fihi kana munafiqa, ìwà mẹ́rin kan bẹ tí ń bá ń bẹ lára èèyàn kan, kana munafiqan khalisa, ẹni yẹn ojúlówó mọ̀náfíkí ni tí ò sí nǹkan mi ta lè fi kọjá mọ̀náfíkí. Wa man kanat fihi khaslatun minhunna kanat fihi khaslatun minan nifaq, àmọ́ téèyàn bá nìkan nínú ẹ̀, tó bá nìkan nínú mẹ́rẹ̀ẹ̀rin, yóò máa túmọ̀ sí wípé ìkan nínú wa nífàkù ní ń bẹ lára rẹ̀, hatta yada'a, àfi tó bá fi ilẹ̀ tí ò bá wò mọ́. Aláwọ̀kọ́ ni pé idha tumina khana, tẹ́ ẹ bá bá a ṣe tẹ́ ẹ fọkàn tẹ́, yóò jàǹbá yín. Tẹ́ ẹ bá bá a ṣe tọkàn yín balẹ̀ sí, yóò jàǹbá yín. Wa idha haddatha kadhaba, tó bá sì sọ̀rọ̀ ẹ má jókòó díẹ̀ torí pé rọ́ nípa. Wa idha ahada ghadara, tó bá ṣàdéhùn fún yín pé ẹ má wọ́rí, ẹ má wọ́rí, yóò padà yí àdéhùn yẹn. Wa idha khasama fajara, tó bá sì bá yẹn jà, yóò máa jàjà yẹn níjà kó mọ̀ tán. Gbogbo nǹkan ni yóò máa fi ṣe, yóò máa da ojú ìjà yẹn rú. Tó bá ti ń gba bí ni yóò máa gbọ̀hún, nítorí kò fẹ́ jẹ̀bi fujúrù. Yóò máa wù ọ̀daràn láti máa fi jà, yóò máa wù ọ̀daràn láti máa fi kojú àwọn tó ń bá jà. Kí ló sì máa sábà fà á téèyàn fi ń jẹ àjà mẹ́jẹ̀bi? Ìgbéraga àti mọ́tómọ́tó àtijọ́ rẹ̀ ní lójú. Táwọn Nàbí sọ̀sálàmù ní alkibriya òrìdáhì, tọ́lọ́lọ́ sọ bẹ́ẹ̀ pé alkibriya òrìdá, ká sọ pé àwa la tóbi tó báyìí, Ọlọ́run ló ní. Ó fi nǹkan rẹ̀ dé aṣọ. Wọlé azimatu izari, tó mú azima mọ́tómọ́tó tó fi yẹn dágọ́bẹ̀ sísàlẹ̀. Wa man shakka fi ìmà, bí yẹn bá wá bọ́ lọ́n dún méjì, tó bá dún méjèèjì, qata'tuhu fi an-nari wala hubali, Ọlọ́run ó já sínú iná tọ́lọ́run ò ní wo bẹ́ni náà ti jẹ́.
Èèyàn ò gbọ́dọ̀ péré ẹ̀ ní nǹkan, Ọlọ́run nìkan ní nǹkan. Alukurani wá júwe ajàmájẹ̀bi nínú tẹ́ fi mọ̀. Lára tí ó máa wà lára wọn ni pé wọ́n ò fẹ́ kẹ́ ẹ máa ròyìn àwọn pẹ̀lú tí wọ́n ṣe àti tí wọ́n ṣe. Gbogbo dáadáa tí ò sí lọ́dọ̀ wọn fẹ́ ẹ máa ṣàfihàn ròyìn wọn, ẹ sì máa ròyìn ẹlòmíì létí wọn, àwọn nìkan ni ẹ máa ròyìn. Tẹ́ ẹ bá ti ròyìn wọn, ẹ dáràn. Al-Qur'ani sọ fún wa ní Suratu Ali Imran aya 188 wípé wala tahsabanna alladhina yafrahuna bima ataw wa yuhibbuna an yuhmadu bima lam yaf'alu fala tahsabannahum bimafadhatin minal adhabi wa lahum adhabun alim. Subhanallah. Ọlọ́ni wala tahsabanna alladhina yafrahuna bima ataw. Ẹ má máa lérò wípé àwọn tí wọ́n máa ń ṣe fáàrí lórí tí wọ́n ṣe, èèyàn ṣe fáàrí, ó ṣe nǹkan, ó fi ṣe fáàrí. Ah, nǹkan burúkú ni. Anabi Ibrahim alayhi salam wa Ismailu alayhi salam hina rafa'a alqawa'ida min albayt, nígbà táwọn méjèèjì tó kọ́lé yẹn tán, tó kọ́ Kaaba tán, ó gbọ́n tí wọ́n sọ ní, wọ́n ní rabbana taqabbal minna, ìrẹ́ Ọlọ́run gbà lọ́wọ́ wa, innaka anta sami'u al-alim, torí pé wọ́n lọ́ba tó gbọ́ tó o sì mọ̀ ń tá a ṣe yẹn, bóyá a ṣe ó dáa kò dáa, ìwọ ló mọ̀. Àmọ́ lẹ́ni fáàrí táwọn ó máa ṣe ni pé ẹ wo prógráàmù tá a ṣe ní Ìgbẹ̀sà, ẹ wo báwọn èèyàn ṣe sùn lọ, ẹ wo iye àwọn ẹ̀mí tá a jèrè ń bẹ́ẹ̀, ẹ wo iye àwọn èèyàn tí wọ́n gba ìṣẹ̀lẹ̀, ẹ dákun mélòó ló gbà lọ́dọ̀ yín? Anabi Nuhu alayhi salam tó jíṣẹ́ Ọlọ́run fún 950 years, ẹni mélòó ló gbà lọ́wọ́ ẹ̀? Anabi Ibrahim, ẹni mélòó ló gbà lọ́wọ́ ẹ̀? Ṣé wọn àjá anabi Ọlọ́run ní? Anabi Musa, èèyàn mélòó ló gbà lọ́wọ́ ẹ̀? Ṣé wọn àjá anabi Ọlọ́run ní? Gbogbo àwọn anabi yẹn ni wọ́n ní àwọn mushkilatu muwajjahat, àwọn ìdààmú táwọn èèyàn kó bá wọn, wa ma'a dhalika rọ́dọ̀ wọ́n fara mọ́, wọ́n sì gbá kádàrá Ọlọ́run, wọn máa dá àwọn ènìyàn láàmú. Anabi Muhammad kọ́, tá a bá tiẹ̀ rí ìyẹn tó mọ́tò sí i, a rí tàwọn àfáà wa nílẹ̀ Yorùbá náà, a rí míì àti tẹ́ ẹ ṣe alájàgbùlà àjàmọ́jẹ̀bi yóò máa fi ṣe fáàrí, yóò máa fẹ́ káyé kíhun. Nígbà tá a lọ kínní, oyè èèyàn báyìí ló gbá gbá. Àtijọ́ wo ni wọ́n sọ pé oyè èèyàn báyìí ló gbà síláàmù lọ́wọ́ ànábì? Èèyàn ìyàbọ̀ làwọn sàábà wa ń ṣe fáàrí, oyè èèyàn báyìí ló gbà síláàmù lọ́wọ́ wa, oyè èèyàn báyìí lẹ̀mí tá a kó jọ tẹ́fẹ̀ẹ́ kan máa rí yín ní rí pé ẹ tóbi, ẹ̀ sì já mọ́ nǹkan kan. Bí èèyàn bá ń rí rẹ̀ pé ó tóbi, kò tó nǹkan kan. Alukurani wa ni fala tahsabanna alladhina yafrahuna bima ataw, ẹ má máa lérò wípé àwọn tí wọ́n ń ṣe fáàrí, tí wọ́n ń yọ̀ lórí tí wọ́n ń ṣe, ó rí nǹkan ṣe, ó wá ń fi ń ṣe fáàrí, wa yuhibbuna an yuhmadu bima lam yaf'alu, tí wọ́n sì ń fẹ́ràn káwọn èèyàn máa gbóríyìn fún àwọn bima lam yaf'alu, lórí nǹkan ṣe, ntẹ́ ẹ̀rí ṣe, ẹ fẹ́ káwọn èèyàn máa kí, àìfẹ́ kan èèyàn máa kí yẹn náà, ìyẹn ló ń bí ọ̀pọ̀lọpọ̀ àfáà léni tá a fi ń lo fake life. À ń lo fake life. Òwúrọ̀ ọmọdé tí ò tó nǹkan yóò máa tẹ̀pá. Béèyàn bá fẹ́ tẹ̀pá yóò ní di irú ọ̀pá wo ló wà lọ́wọ́ tiẹ̀ fi sínú sìgá lọ́jọ́ orí tí ò tó nǹkan. Ìwọ náà ti sáré di sheikh, wọ́n ti ń pè é lágbàlagbà, ó fẹ́ di wòlíì. Àwọn àgbàlagbà gan ò lo ọ̀pá. Èmi ó máa halẹ̀ bíi pé òun àtọ́lọ́hun jọ ń rí láwọlé mahfuz, ó sì kú onú lẹ́lẹ̀. Gbogbo ohun tó ń pè ní kàrámà yẹn lọ́lọ́hun fi kàrámà àwọn tí ò sí nínú ìjẹni Ọlọ́run. Tó o bá ń sọ wípé o lè pe àlìjẹ̀nú jáde lára èèyàn, ṣe báwọn kèfèrí tí wọ́n jẹ́ kùfàr, tí wọ́n ń bọgí bọ̀pẹ̀, àwọn náà ń pe àlìjẹ̀nú kúrò lára èèyàn. Tó bá ló lè pé àwọn wòlíì, àwọn pásítọ̀, àwọn náà ń lò gbálẹ̀, wọ́n fi ń pè jálẹ̀ lára àwọn èèyàn. La tahsabanna alladhina yafrahuna bima ataw, ẹ má lè máa lérò wípé àwọn tí wọ́n ń ṣe fáàrí lórí tí wọ́n ṣe lórí tọ́lọ́wọ́n bá wáyé, wa yuhibbuna an yuhmadu bima lam yaf'alu, tí wọ́n tún fẹ́ràn káyé máa kí àwọn kan máa yin àwọn pẹ̀lú tí wọ́n rí ṣe nú ayé wọn, èyí tẹ́ ń pè ní stage managing, fake life. Bó o ti jẹ́ kó o máa péré bẹ́ẹ̀, in tó ṣe kọ́ máa ló ṣe kó wá dàbí pé ìwọ nìkan ló níyì nínú gbogbo ayé, ẹlòmíì ò níyì. Ìwọ nìkan ló ń ṣiṣẹ́ nínú gbogbo ayé, ẹlòmíì ò ṣiṣẹ́. Ìwọ nìkan ló dá, ẹlòmíì ò dá. Ó ní fala tahsabannahum bimafazatin minal adhab. Ẹ má lérò pé wọ́n ò mórí bọ́ ń bí ìyà Ọlọ́run o, torí tí wọ́n ń ṣe yẹn ti bí ìyà Ọlọ́run. Bí èèyàn bá ṣiṣẹ́, èèyàn máa ń rọkàn kọ́ ló ń gbà ni, kì í ṣe pé yóò máa fi ṣe fáàrí. Ẹ wá wo prógráàmù kan tá a lọ nígbà tá a dé Ìgbẹ̀sà, ẹ wo báwọn èèyàn ṣe sùn lọ. Look at that kind of crowd, the crowd, the huge crowd. You can see the people níbẹ̀ yẹn, àwọn bíi 150, 250 ló gba Islam. Aynahum? Hadha kadhibun wa iftira. Ọpẹ́ ló kìí ṣe fa. Ṣé ìwọ ló fún wọn ní Islam ni? Ìwọ ló lọ́kàn wọn ni? Ṣé gbogbo àwọn tá à ń pè sí Islam yẹn ló kún bẹ́ẹ̀? Ọlọ́run ní irú àwọn tó máa ṣe bẹ́ẹ̀, la tahsabannahum bimafaza, ẹ má lérò pé bimafazatin minal azab, wọn ò mórí bọ́ nù ìyà Ọlọ́run. Wa lahum azabun alimun, wọn ò jẹ ìyà ẹlẹ́ta èrò. Ọlọ́run dákun mọ́jà jìyà o. Àwọn ọ̀jọ̀gbọ́n wọn ní yuhka anna dhababata waqafati fawqa qarni thawrin thawril haratha. Wọ́n lé ṣinṣin kan, ó jókòó lórí ìwo màálù tí wọ́n fi ń roko. Nígbà wàá jókòó ńbẹ̀, fahina raja'at libayhatiha aw libaytiha, ńgbà wàá dé padà sílé lọ́dọ̀ àwọn tó kù rẹ̀, sa'alataha zubaba ukhra, làwọn eṣinṣin tó kù bá béèrè lọ́wọ́ rẹ̀ nìkan bá ní kọ́ ìlà àyìnà kùntì ń bolo wà látẹ̀kan. Ah, ó ní kunna náàrù, à ń roko ní. Ṣé ṣinṣin ń roko? Ẹni ó bà lórí ìwo màálù tí yẹn ń roko, ó wá délé, ó láwọn ń roko. Bọ́rọ̀ irú alájàgbìlà tí máa rí nìyẹn, ẹni tí kì í fẹ́ kọ́rò yẹn lòmíì lọ́dọ̀ òun. Tó bá wá àyà tọ́lọ́run sọ ìpè la tahsabanna alladhina yafrahuna bima ataw wa yuhibbuna an yuhmadu bima lam yaf'alu, àwọn àfa wọn lọ lọ́nà mẹ́ta lórí ẹ̀. Àwọn kan ní annahum ahlul kitab, àwọn náà làwọn kitabiyun, farihu bil ijtima' ala takdhib nabi, inú wọn máa dùn wọn bá ń pe ànábì nírọ́, wa ikhfa'i amrihi, tí wọ́n sì ń fọ̀rọ̀ ànábì pamọ́, wa habbaw an yuhmadu bima laysa fihim, wọ́n dẹ̀ ń fẹ́ káwọn èèyàn máa fi ìwà tí ò sí lára hàn wọn, kán máa fi ròyìn wọn pé mi annahum ahli nuski wa ilmi, kán máa pè wọ́n lẹ́sìn, kán máa pè wọ́n lóní mímọ́. Àwọn kan ní annahum ahlu nifaq, wọn láwọn mọ̀náfìkì ni, farihu bima qu'udihim anil qital, torí pé inú wọn máa dùn nígbà tí wọn bá bá nàbì lógun, wa habbaw an yuhmadu bima laysa fi min al-iman, wọ́n dẹ̀ ń fẹ́ kán fi gbàgbọ́ ròyìn àwọn. Àwọn kan sọ yìí pé amatun li kulli man yuhibbu anna Muhammadan an yuhmada bima lam yaf'al, gbogbo ẹni tó bá ti ń fẹ́ kán máa fi tó wọn ò ṣe ròyìn òun náà láyà yẹn báyìí. Nítorí bẹ́ẹ̀, ẹ̀yin ajá mọ́jẹ̀bi, ẹ ṣe jẹ́jẹ́ o, torí pé bá a bá jà láyé, a tún jà lọ́run o. Gbogbo ìjà tẹ́ ń jà, tẹ́ ń sá kiri, tẹ́ ń sá kiri, ẹ jà lọ́run o. Torí pé kí ni? Khuliqal insanu min nutfa, wọ́n dá yín látara àtọ̀ ni o. Fa idha huwa khasimun mubin, lẹ wá dá yín, lẹ sọ̀rọ̀ yín di jàgídíjàgan, lẹ ń jà, lẹ ní kò sí bẹ́ẹ̀ ti jẹ́. La taqtasimu ladayya. So Ọlọ́run ó sọ fún yín lọ́gbàá, ẹ má jà lọ́dọ̀ èmi, yóò lè jà dọ́dọ̀ lọ wà qad qaddamtu ilaykum bil wa'id, torí pé Ọlọ́run ti lérí ìyà tó fẹ́ jẹ́lẹ̀, ó lè bọ́lọ̀ ń jà. Irú ẹ̀ náà ni wípé gbogbo ìjà tẹ́ jà láyé náà lẹ́ẹ̀tún jà lọ́run, tọ́lọ́run ó bá yín yanjú ẹ̀. Alájàgbìlà, ajàmọ́jẹ̀bi, onídáwà, farabalẹ̀ kó o ṣe sùúrù o. Kò sí ní tó ń bọ̀ lókè tílẹ̀ ò ní gba, ètò Ọlọ́run ni o. Bí èèyàn bá ti ṣe sùúrù, ọlọ́mọ bẹ́ẹ̀ ló máa dúró tìyàn o. Ẹni tí ò fẹ́ rí wàhálà yìí jíṣẹ́ Ọlọ́run. Tẹ́ bá rẹ̀ pé ó ti sú yín, ẹ kúrò lórí fíìlì fáwọn tí ó máa ṣe. Alájàgbìlà lára ní tẹ́ máa fi mọ̀ náà ni pé kó ní dáwà máa pè sórí ibo prógráàmù eléyìí, tọ̀hún kó máa rojọ́ ń dáwà ẹgbẹ́ ẹ̀, ó ṣe báyìí, ó ṣe gbá, ó ṣàwo, ó ṣe gbá. Wàlọ́ọ̀hì wàlọ́ọ̀hì, àpadà sí ibú, àpadà sí ìgbà ni. Ọlọ́mọdé ó bẹ́ẹ̀ nìkan kan wa bí akila ilaha illallah. Aqulu qawli hadha, astaghfirullah li wa lakum min kulli dhanbin wa khata, fa innahu ghafurur rahim. Assalamu alaykum wa rahmatullahi ta'ala wa barakatuh. Ẹ̀yin ajá májẹ̀bi, ẹ ṣe sùúrù, Ọlọ́run kò ṣíjú àánú wa. Masha Allahu la quwwata illa billahi al-aliyyil azim.